In the name of God the Father, the Son, and the Holy Spirit, we hereby welcome every child of God that is here, and we are welcoming in absentia those that are still coming on their way. It is our prayer today that God will manifest Himself in a bigger way, bigger dimension to all of us in the name of Jesus. And as we celebrate the birth of our Lord Jesus Christ, this same man, Jesus, God man, man in God, he will minister his spirit upon every one of us in Jesus' name. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Láàárín ìṣẹ́jú 2 sí 3, mo fẹ́ kí àwọn akọrin kí wọ́n fún wa ní orin ìyìn àti ọpẹ́ sí Ọlọ́run wa. We want to dance to God. We want to celebrate the Lord Jesus by our worship and praise.
Kábíyèsí ìwọ ni oníṣẹ́ ìyanu, sábìwẹ́ ìgbésí lọ́rùn ìwọ̀wọ́ ní ìṣúná kábíyèsí Ọlọ́run ìwọ ni oníṣẹ́ ìyanu, sábìwẹ́ ìgbésí lọ́rùn ìwọ̀wọ́ ní ìṣúná.
Àtẹ́wọ́ fún Jésù. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo wa pé a kú ọdún. From the welfare committee, the committee appreciates the church, our ìyá ìjọ Chief Mrs. Koshimani Kọ́láwọlé, Chief Sophia Ajayi, and some other church members for the Christmas gifts to some church members. God will continue to meet all of you at the point of your needs in Jesus' mighty name. From the chairman, Adeyeye CA. Today, èní eléni ni wọ́n máa pín àwọn ohun tí wọ́n gbà gẹ́gẹ́ bí welfare fún àwọn ènìyàn tí ó nílò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwa tí a fẹ́ ta nílò nǹkan yẹn pé ká tó bá tó àkókò wọn á sọ bí a ṣe máa ṣe. Ṣùgbọ́n àwọn tí ó ti gba nǹkan fún opó láìpẹ́ yìí, wọ́n ní ká máa yọjú. Ṣé ti àwọn àgbà wà bẹ́ẹ̀ náà? Àwọn àgbààgbà wọ́n ní kí àwa náà ká ṣe gàyà torí kí níyẹn ò pọ̀ tó bẹ́ẹ̀. Torí náà gbogbo àwọn àgbààgbà tá ti gba ẹ̀bùn àti àwọn opó tí àwọn ọmọ Ọlọ́run náà ti ṣètò ẹ̀bùn fún, wọ́n ní kí a ṣe gàyà ká yà sẹ́yìn díẹ̀ fún àwọn tó kù kí kíní kó lè kárí. Àdúrà gbogbo wa gbà o. Ìsìn ìdàpọ̀ mímọ́ tàbí ti ìpínfúnni oúnjẹ alẹ́ Olúwa bí ó ti wà nínú ìwé àdúrà wa, but we have our pamphlet, the abridged version of the 1662 Order of Holy Communion Service tí a tẹ̀ nínú ìjọ yìí. Àwọn ọ̀ṣà ń pín káàkiri. Èdè òyìnbó àti Yorùbá ló wà ńbẹ̀. We are using the Yorùbá aspect on page 8, page 8 of this paper in my hand, page 8. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jọ̀wọ́ ẹ wólẹ̀, ẹ jẹ́ kí a gbàdúrà. Kí ìjọba rẹ dé, bẹ́ẹ̀ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ ìlísì. Àmín. Ọlọ́run Olódùmarè, ẹni tí gbogbo ọkàn wa ṣípayá fún, ẹni tí gbogbo ìfẹ́ inú wa di mímọ̀ fún, àti ẹni tí ohun ìkọ̀kọ̀ kan kò fi ara pamọ́ lọ́dọ̀ rẹ̀, fi ìmísí ẹ̀mí mímọ́ rẹ̀ wẹ èrò inú wa nù, kí àwa kí o lè máa fi ọ ní àfẹ́tán, ká sì lè máa gbórúkọ mímọ́ rẹ̀ ga bí ó ti yẹ, nítorí Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa wípé, gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Kí ìwọ kí o fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Èyí ni èkíní àti òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Nínú àwọn òfin méjèèjì yìí ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Olúwa ṣàánú fún wa, kó sì kọ gbogbo òfin rẹ wọ̀nyí sí wa ní ọkàn. Àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Àdúrà fún ọba Olódùmarè àti ayérayé Ọlọ́run. Nínú ọ̀rọ̀ mímọ́ rẹ ni a gbé ti kọ́ wa pé ọkàn àwọn ọba ń bẹ ní ìkáwọ́ àti àkóso rẹ, pé ìwọ ní máa darí wọn tí o sì máa tọ́ wọn nípa ọgbọ́n rẹ gẹ́gẹ́ bí ó ti yẹ. Àwa ń fi ìparamọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ láti darí àti láti ṣe àkóso ọkàn ọba wa ní ìlú yìí, Aládélúsì Ògúnládé Déjì ti ìlú Àkúrẹ́, àti gbogbo àwọn olú àti baálẹ̀ tí ń bẹ lábẹ́ wọn. Ìránṣẹ́ rẹ ní ìrọ̀ ọ̀rọ̀ àti ìṣe rẹ gbogbo, kí òun kó lè máa tọ́jú ọlá àti ògo rẹ, kó sì lè máa hùmọ̀ àti pa àwọn ènìyàn rẹ mọ́ tí a fi sí ìṣọ́ rẹ̀ ní ìrora, àlàáfíà àti ní ìwà bí Ọlọ́run. Fi èyí fúnni baba aláàánú nítorí tí ọmọ rẹ ọ̀wọ́n Jésù Kristi Olúwa wa. Àdúrà kúkúrú.
Fún ìsìn yìí, Psalm 98, Májẹ̀mú Láéláé, OT reading, Old Testament reading, Isaiah chapter 9, Episteli látinú Episteli sí ènìyàn gbogbo, Episteli Hébérù sí ènìyàn gbogbo, àti ìhìn rere bí a ti ti ọwọ́ Àpọ́sítélì Jòhánù kọ. Àdúrà kúkúrú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Dúrà fún ọ̀sẹ̀ yìí. Olúwa, gbé agbára rẹ dìde, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, kí o sì wá sáàrin wa, kí o sì fi agbára ńlá ràn wá lọ́wọ́. Bí ó ti ṣe pé nítorí ẹ̀ṣẹ̀ àti ìwà búburú wa, a dè wá ní ọ̀nà gidigidi láti máa súré ìje tí a dá sílẹ̀ níwájú wa. Kí oore ọ̀fẹ́ àti àánú rẹ tí ó pọ̀ kí ó ràn wá lọ́wọ́ nísinsìnyí, kí ó sì gbà wá nítorí ìtóyè ọmọ rẹ Olúwa wa, ẹni tí ọlá àti ògo wà fún pẹ̀lú rẹ àti ẹ̀mí mímọ́ ayé àìnípẹ̀kun. O Lord, raise up, we pray thee, your power and come among us, and with your great mighty succor us, that whereas though our sins and wickedness we are sore, let and hindered in running the race that is set before us, your bountiful grace and mercy may speedily help and deliver us through the satisfaction of your Son, our Lord, to whom with you and the Holy Spirit be honored and glorified, world without end. Àdúrà fún ọjọ́ ìbí Kristi. Ọlọ́run Olódùmarè, ẹni tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa láti mú ẹ̀dá wa wọ̀ àti láti di bíbí nínú wúńdíá ní àkókò yìí, fífúnni kí a lè di àtúnbí, kí a sì sọ wá di ọmọ rẹ nípa ìsọdọmọ àti oore ọ̀fẹ́, kí a sì máa sọ wá di titun lójoojúmọ́ nípa ẹ̀mí mímọ́ rẹ, nípasẹ̀ Jésù Kristi náà Olúwa wa, ẹni tí ó wà tó sì ń jọba pẹ̀lú rẹ àti ẹ̀mí náà láé Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Ẹ jẹ́ kí a dìde dúró bí a ti ń ka Psalm 98.
Psalm 98. A ó kà á ní àkàgbà. Psalm 98. A ó kà á ní àkàgbà. Ẹ kọrin tuntun sí Olúwa, nítorí tí ó ti ṣe ohun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ mímọ́ ló ti mú ìgbàlà wá fún ara rẹ̀. Ó ti rántí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ sí àwọn ará ilé Ísírẹ́lì. Gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. Ẹ máa fi ápù kọrin ìyìn sí Olúwa pẹ̀lú ápù àti ohun orin mímọ́.
Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ̀kọ́ májẹ̀mú láéláé ni a mú nínú ìwé Àìsáyà orí 9. A ó bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 2. Ìwé Àìsáyà orí 9, Láti ẹsẹ̀ 2. Àwọn ènìyàn tí ń rìn ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá. Àwọn tí ń gbé ilẹ̀ òjìji ikú, lára wọn ni ìmọ́lẹ̀ mọ́ sí. Ìwọ ti mú orílẹ̀-èdè nì bí sí púpọ̀ púpọ̀. Ìwọ sì sọ ayọ̀ di púpọ̀ fún wọn. Wọ́n yọ̀ níwájú rẹ gẹ́gẹ́ bí ayọ̀ ìkórè, àti gẹ́gẹ́ bí ènìyàn tí ń yọ̀ nígbà tí wọ́n pín ìkógun. Nítorí ìwọ ṣe àjàrà irú rẹ̀ àti ọ̀pá èjìká rẹ, ògo aninilára rẹ, gẹ́gẹ́ bí ní ọjọ́ Mídíánì. Nítorí gbogbo ìhámọ́ra àwọn ológun nínú ìrọ́kẹ̀kẹ̀ àti aṣọ tí a yí nínú ẹ̀jẹ̀ yóò jẹ́ fún ìjóná àti igi náà. Nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba rẹ̀ wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run Alágbára, Bàbá Ayérayé, Ọmọ Aládé Àlàáfíà. Ìjọba rẹ̀ sì yóò bí sí i, àlàáfíà kì yóò ní ìpẹ̀kun lórí ìtẹ́ Dáfídì àti lórí ìjọba rẹ̀, láti máa tọ́ àti láti fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ìdájọ́ àti òdodo láti ìsinsìnyí lọ, àní títí láé. Ìtara Olúwa àwọn ọmọ ogun yóò ṣe èyí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Epistẹ́lì sí àwọn ará Hébérù. The Epistle to the Hebrews, chapter 1, commence reading at verse 1. God, who at sundry times and in divers manners spake in the time past unto the fathers by the prophets, hath in these last days spoken unto us by his Son, who he has appointed heir of all things, by whom also he made the world, who being the brightness of his glory and the express image of his person, and upholding all things by the word of his power, when he had by himself purged our sins, sat down on the right hand of the Majesty on high, being made so much better than the angels, as he had by inheritance obtained a more excellent name than they. For unto which of the angels said he at any time, Thou art my son, this day have I begotten thee? And again, I will be to him a father, and he shall be to me a son. And again, when he bringeth in the first begotten into the world, he saith, And let the angels of God worship him. And of the angels saith, Who maketh his angels spirit, and his minister a flaming of fire. But unto the Son he saith, Thy throne, O God, is forever and ever. A scepter of righteousness is the scepter of thy kingdom. Thou hast loved righteousness and hast hated iniquity. Therefore, God, even thy God, hath appointed thee with the oil of gladness above thy fellows. And thou, Lord, in the beginning hast laid the foundation of the earth, and the heavens are the works of their hands. They shall perish, but thou remainest, and they all shall wax old as doth a garment, and as a vesture shalt thou fold them up, and they shall be changed, but thou art the same, and thy years shall not fail. Here ends the reading of the epistle.
Ẹ jẹ́ kí á dìde dúró.
Ìyìnrere mímọ́ náà ni a kọ. Ìyìnrere Jésù Kristi Olúwa wa bí a ti ti ọwọ́ Jòhánù kọ, orí 14. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Inú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi bá ti wí fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí n bá sì lọ ń pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, èmi yóò sì mú yín lọ sí ọ̀dọ̀ èmi tìkára mi, nítorí ibi tí èmi bá gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì ti mọ ibi tí èmi ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì fi wí pé, Olúwa, a kò tí ì mọ ibi tí ìwọ ń gbé lọ, a ó sì ti mọ ọ̀nà náà? Jésù sì wí fún un pé, èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ ibi tí ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ mí, ẹ sì rí mi. Fílípù sì wí fún un pé, Olúwa, fi baba náà hàn wá, ó sì tọ́ fún wa. Jésù sì wí fún un pé, bí àkókò mo ti bá yín gbé tipẹ́ tó, ìwọ kò tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì? Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Baba. Ìwọ ha ṣe wí pé, fi Baba hàn wá? Ìwọ kò ha gbàgbọ́ pé èmi wà nínú Baba àti Baba wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá a sọ, ṣùgbọ́n Baba tí ń gbé inú mi, òun ni ó sì ń ṣe. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Baba, bá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Sorry, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe, òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ yóò ṣe, nítorí tí èmi bá lọ sí ọ̀dọ̀ Baba. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè lí orúkọ mi, òun náà ni èmi yóò sì ṣe, kí ẹ̀yin kí ó lè yin Baba lógo nínú ọmọ. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é.
Fún ìrere mímọ́ rẹ yìí. Ẹ jẹ́ ká wí bẹ́ẹ̀ o, ọpẹ́ ni fún Ọlọ́run fún ìrere mímọ́ rẹ yìí. Orin, sorry, ìgbàgbọ́ ti Nìkíà, ojú ewé ìkẹsàn-án. Ìgbàgbọ́ ti Nìkíà, ojú ewé ìkẹsàn-án ìwé tó wà lọ́wọ́ wa. Mo gba Ọlọ́run kan Bàbá Olódùmarè gbọ́, Ẹlẹ́dàá ọ̀run òun ayé àti ohun gbogbo tí à ń rí àti èyí tí a kò rí. Mo gba Olúwa kan Jésù Kristi gbọ́, ọmọ bíbí nìkan ṣoṣo ti Ọlọ́run, tí a bí láti ṣáájú ayé gbogbo, Ọlọ́run látinú Ọlọ́run, ìmọ́lẹ̀ látinú ìmọ́lẹ̀, Ọlọ́run tìkára rẹ̀ látinú Ọlọ́run tìkára rẹ̀, Ẹni tí a bí tí a kò dá, tí í ṣe ara kan náà pẹ̀lú Baba, láti ọwọ́ ẹni tí a ti dá ohun gbogbo, ẹni nítorí àwa ènìyàn àti nítorí ìgbàlà wa tí ó ti ọ̀run wá sí ilẹ̀, ẹni tó sì mú àwọ̀ ara nípa Ẹ̀mí Mímọ́ lára Màríà wúńdíá, ó sì di ènìyàn, a sì kàn án mọ́ àgbélébùú pẹ̀lú nítorí wa lọ́wọ́ Pọ́ńtíù Pílátù. Ó jìyà, a sì sìn ín. Ní ijọ́ kẹta, ó sì jíǹde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó sì lọ sókè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Baba. Yóò sì tún padà wá tí òun ti ògo láti ṣe ìdájọ́ ààyè àti òkú, ìjọba ẹni tí kì yóò nípẹ̀kun. Mo sì gba Ẹ̀mí Mímọ́ gbọ́, Olúwa àti olùfúnni ní ìyè, ẹni tí ń ti ọ̀dọ̀ Baba àti ọmọ wá, pẹ̀lú Baba àti ọmọ, ẹni tí à ń sìn tí a sì ń yìn lógo pọ̀, ẹni tí ó ti ẹnu àwọn wòlíì sọ̀rọ̀. Mo sì gba ìjọ Kátólíìkì kan àti ti àwọn àpọ́stélì gbọ́. Mo jẹ́wọ́ baptísímù kan fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Èmi sì ń retí àjíǹde òkú àti ìyè ayé tí ń bọ̀ wá. Àmín. Orin 81, 81, nítorí a bí ọmọ kan fún wa.
Ẹ jọ̀wọ́, ẹ jókòó, ká díjú fún àdúrà. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ yè sínú ayé wa. Láàárọ̀ yìí, ẹ̀kọ́ tí ẹ fẹ́ kí a kọ́ nínú ìbí Jésù, ọdọọdún là ń kọ́, ṣùgbọ́n ọ̀tun ọ̀tun lọ̀rọ̀ yín. Èyí tó máa jáde sí wa lónìí, ẹ jẹ́ kó ṣe ayé wa ní rere. Ìyè àìnípẹ̀kun kó jẹ́ tiwa ní orúkọ Jésù Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ ká yin Jésù lógo. Ṣáájú ohun gbogbo, ká fi ògo fún Ọlọ́run fún òní àti fún ìjọ rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà níbí láti wá ṣe ayẹyẹ ọdún Kérésìmesì tí ṣe ti ìbí Kristi Olùgbàlà wa. Lórúkọ Jésù, ní gbogbo ọjọ́ ayé wa, ohun tí ò ní lè jẹ́ kí a sin Ọlọ́run kò ní wá sọ́nà wa o. Bí a ti ń sin Ọlọ́run, Ọlọ́run nínú àánú rẹ̀ á mú gbogbo wa délé. Ohun tí a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí, ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó wí pé Jésù Kristi yìí tí a bí, ọba ni. Ṣùgbọ́n ibi tí à ń lọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni a máa ń rí kọ́ nínú ọ̀rọ̀ ìbí Kristi. Kì í ṣe ní ti pé ó wá ní ìrẹ̀lẹ̀ nìkan, pé a bí ní ibùjẹ ẹran. Kì í ṣe pé bíbí rẹ̀ tó jẹ́ ìyanu bí a ti sọ àsọtẹ́lẹ̀ ṣáájú ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kí a tó bí. Kì í ṣe pé a bí láti inú wúńdíá nìkan, ṣùgbọ́n irú ọmọ tí ó jẹ́, a pè ní ọmọ, ṣùgbọ́n bàbá ayérayé ni Bíbélì pè fún wa nínú ìwé wòlíì Àìsáyà. A pè ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ: olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, ọmọ aládé àlàáfíà, bàbá ayérayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìwé Jòhánù, a pè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ náà di ara, ó ń bá wa gbé, a sì ń wo ògo bíbí rẹ̀ bíi ti ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run. Ó déwájú, ó dẹ̀ sọ wípé ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, òun ló fi agbára fún láti ṣe kíni o, láti di ọmọ Ọlọ́run. Kò tíì sí ọmọ tí a bí tó lè fún ẹnikẹ́ni ní agbára. Jésù yìí nìkan ló sọ pé ó fún wa ní agbára láti di ọmọ Ọlọ́run. By all indications, gbogbo ohun tá a sọ nípa Jésù yìí, ó ń fi hàn wá wípé kì í ṣe ọmọ ni a bí o, olùgbàlà la ṣe kí ni, olùgbàlà la bí. Nítòótọ́, kò sí bó ṣe fẹ́ wá sílé ayé kó kàn fò ṣánlẹ̀, kó dẹ̀ jábọ́ wíì, kó dẹ̀ di àgbàlagbà. Ẹ̀rù máa ba àwọn èèyàn, wọ́n á pè ní iwin, wọ́n á pè ní òrìṣà. A bí ní ìrẹ̀lẹ̀ kí a lè mọ̀ wípé ó di ènìyàn nítòótọ́ láti ní feeling tí ènìyàn máa ń ní. Gẹ́gẹ́ bí ọmọdé á tọ̀ sí ìyá rẹ̀ lára, wọ́n á gbé pọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa la mọ̀ pé wọ́n gbé pọ̀n. Torí nígbà tí Hẹ́rọ́dù ń wá ọmọ náà láti pa á, àti kà á dáadáa rí wípé áńgẹ́lì ní láti wọ́ọ̀nù wọn pé ẹ gbé ọmọ náà sá lọ sí Íjíbítì, àbí bẹ́ẹ̀ kọ́, kò lè dárìn fúnra yìí bí ọmọ ni. Gbogbo nǹkan wọ̀nyẹn fi yé wa wípé ní tòótọ́ a bí ní ènìyàn. Bí ó tilẹ̀ jẹ́ pé ńṣe ló bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run tó di ènìyàn yẹn, kì í ṣe ènìyàn rárá. Òun náà sì ní ọ̀rọ̀ tá a sọ pé ó di ara. Lórúkọ Jésù, yóò dára fún wa. Lónìí, nínú ibi tí a ti kà wọ̀nyẹn, wọ́n fún wa ní wọ́n nìkan níbì kan bẹ́ẹ̀. Màá fẹ́ kà á, tí má dẹ̀ ti kà á, àwa apply ẹ̀ sínú ayé wa. Kò kàn ṣe pé Kérésìmesì ni pé ká ra aṣọ ká dẹ̀ jẹun nìkan. A gbọ́dọ̀ máa wo àwọn ẹ̀kọ́ tó wà nínú ìbí Kristi yẹn, ká mú un lò. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló ti ń sọ̀rọ̀ láti bí ọjọ́ 3, 4, 6 sẹ́yìn wípé ká wo àwòkọ́ṣe ìbí Kristi, ká wo ẹni tí Kristi jẹ́, Gẹ́gẹ́ bó ṣe ní ìrẹ̀lẹ̀ tó, humility, that is very humble person, tí a tún láti lọ bí sí ibùjẹ ẹran. Mi tí ì rí ẹni nínú wa lára wa tá a jókòó yìí, tá a wábi tá a máa bímọ sí, tá a rí tó dìbùjẹ ẹran, àbó ti wà ní. Ẹni tí ìyàwó rẹ̀ bá lóyún tó bá fẹ́ bímọ, tó ń lọ síbì kan tí bíbí mú, tí ò ríbi tó máa yà sí, tó yà sí ibùjẹ ẹran, èpè náà máa ṣẹ́ fúnrú ọkùnrin bẹ́ẹ̀. Hallelujah o. A ní àá, ó mà bàjẹ́ o, ó ríbi yà sí, àbí? Ọmọbìnrin tọ̀hún kan nígbà tó bá lajú pé ibi mo wà, ibùjẹ ẹran, èpè ló máa fọ́kọ ẹ̀ pé kí ló dé, o so hate mi débẹ̀, àbí? Bó bá ṣe bímọ náà tán gan ló máa divorce. So arírù rẹ̀lẹ̀ tí àwọn ará bíi ní nígbà tí ò sí ilé èrò. Àwọn yẹn ń kọrin nígbà yẹn ní ibi kèérùn, níbi ìdọ̀tí, ibẹ̀ náà bí olùgbàlà sí. Ṣé wọ́n ṣe ń parọ́ ni? Irú ìrẹ̀lẹ̀ tó bá wá sílé ayé nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ìràwọ̀ yọ, tí ìràwọ̀ yẹn tàn, ó fi ògo Kristi yẹn hàn in a very far place, very far east, according to the Bible. Wọ́n ní lápá ìlà oòrùn, àwọn amòye mẹ́ta wà nínú oko, wọ́n ń ṣọ́ ẹran wọn, wọ́n wá rí ìràwọ̀ tó yọ yìí. Ìràwọ̀ ẹ̀dẹ̀mọ̀ wá pé èèyàn ní àwọn amòye, wọ́n mọ̀ nǹkan tí ìràwọ̀ wí. Bí sáǹdì kan bá dún, wọ́n mọ̀ nǹkan tó sọ pé yes, a bí ọmọ alágbára kan níbì kan, pé ọba ni, a fẹ́ lọ forí balẹ̀ fún ká wò ó, ó máa jẹ́ṣẹ́ Ọlọ́run fún wa. Àwọn amòye mẹ́ta wọ́n dẹ̀ wá. Ìgbà tó ń dénú ìlú yẹn, wọn ò mọ ibi tó máa yà sí. Wọ́n láti kọ́kọ́ kàn sí ọba. A bí ọba àwọn ọba nílùú yìí, a fẹ́ lọ forí balẹ̀ fún. Wọ́n wádìí ibi tí ọmọ náà wà. Kí ni Hẹ́rọ́dù sọ fún wọn? Hẹ́rọ́dù ní tẹ́ bá ti mọ ibi tó wà, ẹ padà wá, ẹ wá ṣe kí ni? Ẹ wá sọ fún mi. Kí lẹ rò pé Hẹ́rọ́dù fẹ́ ṣe? Bó tilẹ̀ jẹ́ pé ó parọ́, ó lèmi náà máa lọ forí balẹ̀ fún. Ṣé ọba ń forí balẹ̀ fọ́ba? Èké ni, ó parọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn amòye, wọn ò gbéraga. Tá a bá sọ̀rọ̀ àwọn amòye these days, à á sọ̀rọ̀ àwọn tó ti ní PhD sókè, à á sọ̀rọ̀ àwọn judges tó mòye, àwọn adájọ́ tó ńlá tó tóbi, à á sọ̀rọ̀ àwọn tó ti ní oyè níbi iṣẹ́ wọn, à á sọ̀rọ̀ àwọn ọ̀tọ̀kùlú ìlú tí a ò lè fọwọ́ rọ́ sẹ́yìn. So kìí ṣe pé wọn ò gbọ́n rárá, wọ́n gbọ́n, wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní áńgẹ́lì tó ń bá wọn sọ̀rọ̀, ẹ ò gbọ́dọ̀ tọ̀ Hẹ́rọ́dù padà lọ, àbí? Lórúkọ Jésù yóò dára fún wa o. Etí ìgbọ́ àti àyà àgbàṣe Ọlọ́run yóò fi fún wa. Bí a ti ń tẹ̀síwájú, mo kọ́kọ́ fẹ́ kà nínú Matthew orí 2. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 12 yẹn, ká tẹ̀ wo nǹkan tó sọ. Ó ní bí Ọlọ́run ti kìlọ̀ fún wọn ní ojú àlá pé kí wọn kí ó má ṣe padà tọ̀ Hẹ́rọ́dù lọ mọ́, wọ́n gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn. And being warned of God in a dream that they should not return to Herod, they departed into their own country another way. Wọ́n ti ṣe iṣẹ́ ìsìn tiwọn, wọ́n ti ta lọ́rẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n bá fẹ́, wọ́n bá jẹ́ olójú kòkòrò tí ò gbọ́wọ́ nìyẹn, wọ́n sì máa padà tọ̀ ọba lọ pé yes, àti rí i, àwa mọ̀ nǹkan tá à ń sọ. Ṣe nígbà tá a sọ fún ẹ ńkọ́ wípé nítòótọ́ a bí ọba nílùú yìí? They could have just jettisoned the warning and go down and go back to Herod. Ṣùgbọ́n ewu wà níbẹ̀. Ibi tí mo lọ lé nínú yẹn o. There is a divine warning for every one of us. À ń fún àwa náà ní ìkìlọ̀. Anytime tí a bá ń ṣe ọdún, bí a ti ń sọ àwọn nǹkan tó yẹ fún wa nínú rẹ̀, bẹ́ẹ̀ náà la máa máa fún wa ní àwọn nǹkan tí a ò gbọ́dọ̀ ṣe. Ọdún Kérésìmesì kì í ṣe jíjẹ àti mímu nìkan, kì í dẹ́ ṣe ká kàn rò pé ọdún dé, ká fò sókè, ká fò sókè. Yes, ó ṣe pàtàkì nítorí pé olùgbàlà wa ni a bí. Ṣùgbọ́n ká wo àwọn ẹ̀kọ́ tó wà nínú rẹ̀ àti àwọn ìkìlọ̀ tí a ní láti tẹ̀lé. Tí a bá tẹ̀lé wọn láti lè ṣe ayé wa ní rere, torí Jésù tó wáyé, gbogbo wa la ti kà ní Bíbélì, Gbogbo àná la dẹ̀ ti gbọ́ nínú ẹ̀kọ́ wípé ó padà kú nítorí tiwa ní. Torí pé ìwásáyé rẹ̀ kì í ṣe pé wá di managing director, kì í ṣe pé wá di minister of external affairs, kì í ṣe pé wá di vice chancellor of a university, kì í ṣe pé wá di chief accountant. Ohun tó wá ṣe òun láti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin, torí pé ọmọ ènìyàn ti fi orí gba èpè yẹn, a ti forí gba ègún yẹn, ègún náà ń pè lépè, a ti forí gbà tẹ́lẹ̀ wípé a máa kú ikú àkúrun ni. Mo gbàdúrà fún gbogbo wa lónìí, a ò ní kú àkúrun ọ. Kí ló fa ikú yìí? Ẹ̀ṣẹ̀. Wọ́n ní nípa ènìyàn kan, nípa ọkùnrin kan, ẹ̀ṣẹ̀ kọjá sórí gbogbo ìdílé ayé, àti nípa ẹnìkan ìyè tún kọjá sórí wa. Ádámù mú ègún wá fún wa àti ikú. Jésù mú ìyè wá fún wa àti àlàáfíà. Hallelujah o. Ohun tó ń wá ṣe ń tiẹ̀ nìyẹn. Wọ́n kìlọ̀ fún àwọn amòye yìí, wọ́n dẹ̀ gba ìkìlọ̀, wọ́n gba bòmíì lọ sí ilé wọn. So when we talk about warning, warning is a caution. It is a notice or alert that tells you that something might go wrong or be dangerous in a way. But in this piece, nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí, a warning is a clarion call to people, especially the young adults, the adults, the aged, to caution and to avoid reckless lifestyle now and always, especially during this Christmas and Yuletide season. Fún gbogbo wa, ká pé ìpè tí ó ní ìrònú àti àjọ tó ní ìrònú fún ara wa. Ẹ má jẹ́ á gbàgbé pé àsìkò holiday bíi tí wọ́n dẹ̀ ń ṣe ọdún la máa ń ṣe picnic oríṣiríṣi. Láti jẹta sí ìjẹta kẹ̀, láti bí ọ̀sẹ̀ kan báyìí, àwọn kan ti wà létí òkun tán láwọn ń ṣe, wọ́n á lọ ṣe picnic, wọ́n á lọ sí Bar Beach, àwọn lọ catch fun. Ìgbà tí Shoprite wà ń bí, á ti kún látọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ṣé mo parọ́ ni? Ẹ ò ẹ kì í lọ bẹ̀, bóyá ẹ̀ social débẹ̀ táwọn èèyàn máa lọ. Gbogbo bí wọ̀nyí dẹ̀ rèé, 80% ẹ̀ amúnidẹ́ṣẹ̀, abánidẹ́ṣẹ̀ ni wọ́n. Ṣé mo parọ́ ni? When you get to Bar Beach, ohun tó ju ẹ̀ tó yẹ kó o rí ló máa rí ń bẹ̀. Bó ti róyìnbó ló máa rí èèyàn dúdú. Tó o bá rí èèyàn 10 ní kọ́nà kan, èèyàn 8 èèyàn òhò náà máa wà. Ká sá fún àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ò lọ Bar Beach láti bí ọjọ́ 3 báyìí, mo bẹ̀ sí ní gbọ́ orin níbi tí wọ́n jẹ́ ká sùn. Nígbà tó dàárọ̀ ọ̀tọ̀ lórin tí mò ń gbọ́. Mo ti kọ́kọ́ ń gbọ́ tọlọ́run tẹ́lẹ̀, mò ń gbọ́ orin tó ń gbàdúrà tó ń pa àmú ní ìṣọ́ọ̀rù ń lọ lọ́wọ́, ṣùgbọ́n lè ní báyìí ọ̀tọ̀ nìkan tá à ń gbọ́ o. Ilé ọtí Bọ́lá kò mọ́ ó máa kún abẹ́ mọ́ Bọ́lá kò mọ́. Àwọn Deja Vu hotel ó máa kún. Àwọn finger linking àti finger print lọ́ba ilé ó máa ṣe kíni, ó máa kún. Dóòmù ó máa kún. Kí náà ń ṣe ń bẹ̀? Ṣọlọ́run náà ń ṣe ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ ìrìn wa rìn. Olúwa yóò ràn wá lọ́wọ́. The warning we are getting, bí ó ní bí wọ́n ti kìlọ̀ fún ọ ní ojú àlá, a lè kìlọ̀ fún ọ náà ní ojú àlá, a lè kìlọ̀ fún ọ láti ọwọ́ wòlíì wa, a lè kìlọ̀ fún ọ láti ọwọ́ àlùfáà wa tàbí oníwàásù. Bá a kìlọ̀ fún ọ láti bẹ̀rẹ̀, o lè ka Bíbélì tí ó dẹ̀ kìlọ̀ fún ọ, o lè gbọ́ nínú rédíò. Ju gbogbo ẹ lọ, Ẹ̀mí Mímọ́ ló ń kìlọ̀ fún ọ. Kí ni Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 8 yẹn, ẹsẹ̀ 14? Ó ti sọ fún wa pé as many that are led by the Spirit of God, they are the children of God. Iye àwọn tí a ń ti ọwọ́ ẹ̀mí Ọlọ́run ṣe amọ̀nà fún, àwọn là ń pè ní ọmọ. Náwó ẹ̀ sókè tọ́lọ́run ò bá kí n bá ẹ sọ̀rọ̀, náwó sókè. Ẹnìkan ti náwó o, ẹnìkejì náà náwó. Ọlọ́run ò bá ẹ sọ̀rọ̀ rí. Ókè, ó ṣeé ṣe kó má mọ̀ pé Ọlọ́run bá ẹ sọ̀rọ̀. Tó o bá lálàá rí, náwó ẹ̀ sókè. Mi ò lálàá rí, mo kàn ń sùn gbunduku bí igi, bí ẹ̀dẹ́kì. Tí má ti yí lulẹ̀ bí igi, mo tún máa jí bí igi láàárọ̀. Náwó ẹ̀ sókè.
Pé o kì í lálàá rárá, kò sí. Ah, gbogbo wa là ń lálàá ṣá. Ara ò dẹ̀ kí ń fún wa nífura sí ohunkóhun tó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Ọ̀nà pọ̀ tí Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. Ìwé Hébérù ló sọ fún wa pé Ọlọ́run ẹni ní ìgbà àtijọ́ tipasẹ̀ àwọn baba ńlá wa bá wa sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n nísinsìnyí ó tipasẹ̀ ọmọ rẹ̀ kan ṣoṣo bá wa sọ̀rọ̀. So nígbà tí Jésù wà láyé, ó ń kìlọ̀ káàkiri káàkiri, àwọn tó gbọ́ gbọ́, àwọn tí ò gbọ́ ò ṣe kíni, wọn ò gbọ́. Nígbà tó lọ, ó lè mi máa rán olùtùnú mìíràn sí tó máa kọ́ yín ní ohun gbogbo. Èyí tèmi ti kọ́ yín yóò tó máa kọ́ yín jù bẹ́ẹ̀ lọ. And that is the Holy Spirit. Ẹ̀mí mímọ́ òun náà ló ń bá wa sọ̀rọ̀ títí di èní lẹ́nìí. Hallelujah o, hallelujah o. Màmá kan bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé mo ní mi ò tiẹ̀ ní pẹ́ lórí àga ìwàásù. Ah, ó ní tẹ̀tẹ̀ tún gbé jagamu yìí wọ̀, ó lẹ́ máa pẹ́. Èrò ọkàn náà ni pé ẹ̀mí mímọ́ yẹn á kàn máa push oríṣiríṣi nǹkan sí wa, which is true. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde, kì í ṣe ohun tó wà nínú ìwé tí a kọ sílẹ̀ nìkan ló máa ń jáde, á máa jáde wá, á máa jáde. Ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ẹni tó ń wàásù pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló máa bá òun náà wí tá a máa ní, ah, èmi náà nílò láti ṣàtúnṣe nínú ọ̀rọ̀ yìí o, á ti jábọ́ lẹ́nu ẹ̀. Ah, ọ̀rọ̀ Ọlọ́run agúnni bí ẹ̀gún, ọ̀rọ̀ Ọlọ́run o akóró bí ewúro. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn o, a máa gúnni bí, a sì máa korò bí. Kò sẹ́ni tí ò lè bá wí. Mo gbàdúrà ọ̀rọ̀ Ọlọ́run á ní ibùgbé láyé wa o. People of God, that star sent by God initiated the quest of the five wise men to find Christ's child, number one. The lesson here is very simple. In all your doings in life, people of God, let the star of God, let the Holy Spirit continue to lead and guide you. Because as many that are led by the Spirit of God, they are children of God. Tó o bá ti wà led, yẹra ẹ wò ó tí súnmọ́ lọ́wọ́, lọ́wọ́ tí súnmọ́ ẹ. Gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí ọ̀dọ́, má kàn jump sí business kankan láì jẹ́ pé ó gba ìtọ́ni Ọlọ́run. Warning nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, má kàn jump sí relationship pẹ̀lú arábìnrin tàbí arákùnrin láì jẹ́ pé ó gba ìtọ́ni Ọlọ́run. That's warning. Gbogbo tó ń dán kọ́ ni wúrà o. Gbàdúrà kó ronú lé lórí kó tó gbé ìgbésẹ̀, torí pé ọjọ́ ọ̀la ọjọ́ tó léwu ni. That future is dark to everybody but light to God. It is my prayer that our future will not be gloomy in Jesus' name. So, bí ó bá rí bẹ́ẹ̀, ohun tó pinnu lọ́kàn láti ṣe ni, ará nínú Olúwa, ní àkókò yìí, ó ṣeé ṣe ó ti ń pinnu rẹ̀ lọ́kàn wípé màá gbẹ̀san tàbí màá ṣe ohun báyìí fún lágbájá. Wọ́n ní o, wọ́n nítorí pé ó lè léwu, ó lè lẹ́yìn. Celebration eléyìí, tá a bá ti kó ní church, ilé boyfriend mi mò ń gbà lọ, ọdọjọ́ 3 kí n tó dé, màá parọ́ fáwọn òbí mi gbọ́dọ̀ ọ̀rẹ́ mi mo wà. Ó léwu o, wọ́n ní kó má ṣe o. Hallelujah. Ẹ ti ń bínú. That fraud tó ti ń plan kó má ṣe, tí January bá dé, voucher yẹn máa jáde, bó mo bí mo ṣe máa cover ẹ̀, màá kàn fi bí 10,000 fún secretary, abamisáré tẹ̀wé yẹn jáde, màá dẹ̀ màá buwọ́ lù, check á jáde ní kíákíá. Owó tí kìí ṣe tiẹ̀, wọ́n ní kó má ṣe o. That is warning unto you, divine warning. Àwọn kan pe ìkan ní oyún ẹ̀sìn. Kò sóyún ẹ̀sìn o, ìwọ ló ṣẹ̀sìn. Torí ọmọ ọlọ́mọ ń bọ̀ nílé ayé fúnra ẹ̀ ni. Ìwọ ló dẹ̀ pé wá, ìwọ lẹ lẹ́sìn. Oyún yẹn wọ́n ní kó má ṣe o. That is warning. Okay? Bèbí yẹn ò mọ nǹkan tó ń ṣe òun. Ó wá lóun lóyún fún mi, fún ta ni? Ó máa ṣe dànù, má ṣe o. That is warning for you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ o. Ó ti ń lé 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 ọwọ́ ẹ̀ ò tó, ó ló fẹ́ give up. Òun wá admission kò tètè bọ́ sí, olóòṣè mọ́. Do not give up. God's timing is the best. You don't know.
Ọlọ́run tó mú ọ bẹ̀rẹ̀ á mú ọ yọrí rẹ̀. Wọ́n ní kó má ṣe bẹ́ẹ̀. Gbà wípé Ọlọ́run ló ní ohun gbogbo, yóò dẹ̀ ṣe tiẹ̀ láṣepé. God will bless you in Jesus' name. Ọmọ yẹn ṣẹ̀ ọ́, fẹ́ gbẹ̀san, ó máa ba tiẹ̀ jẹ́ ni. Wọ́n ní kó má ṣe o. Warning to you. Tí àwọn amòye mẹ́ta ni wọ́n bá gbọ́ ìkìlọ̀ yìí tó padà lọ sọ́dọ̀ Hẹ́rọ́dù, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Á ti pa Jésù o. Ṣùgbọ́n Ọlọ́run ní ètò fún ayé oníkálukú. Nígbà tí inú bí tó rí pé wọ́n padà sọ́dọ̀, ó ní wọ́n tàn òun jẹ. Kí ló ṣe? Ó ní láti ọmọ ọjọ́ 1 sí ọmọ ọdún 2 káàkiri gbogbo ilẹ̀ Judea, kí ló ní kan ṣe fún wọn? Ó ní kan pa wọ́n. Can you imagine? Torí èèyàn kan, Ọlọ́run ló mọ iye ọmọ tí wọ́n pa nítorí Jésù ẹyọ kan. Ẹ wájọ, tó bá ṣe pé ọwọ́ rẹ tẹ Jésù, bóun ni ìbá ṣe pátó gan? Á pa jù, àbí ìbá ti pa jù? Torí ó torí ẹnìkan pa ogunlọ́gọ̀ àwọn èèyàn, àmọ́ iye wọn bá 200, bóyá 300, bóyá ó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ọdún 1 sọ́dún 2 nídìí àgbá yìí lásán. Tá a bá wo ọmọ ọdún 1, ọmọ ọjọ́ 1 sí ọmọ ọdún 2 báyìí, ṣé àní rí 10 nídìí àgbá yìí nìkan? Ṣé àní rí ni? Ká má sọ pé odidi ilẹ̀ Judea, almost a country, a nation. Ọlọ́run adarí ẹ̀ṣẹ̀ jì wá o. People of God, Ọlọ́run ní èrò rere fún ayé rẹ o. Check your plans again. Commit everything to God. Is here. Òun la bí ní àkókò yìí. Ó wá láti ṣe rere fún ọ ni. Ó wá láti gbà ọ́ là. Ó wá láti lànà fún ọ. There is something about Christianity. There is something about serving God. Àkọ́kọ́ nínú rẹ̀ ni pé o ò lè sin Ọlọ́run kó pàdánù. You can never be at the losing end. You cannot lose. You cannot lose. No. Ẹni tẹ́jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara tí ẹ lè ju tiẹ̀ lọ o, àyànmọ́ yàtọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò sẹ́ni tí ò yan rere. Bó yan búburú, a ó yí padà. Jábésì, òun kọ́ ló ṣépè fúnra ẹ o. Ta ló ṣépè fún ẹ́? Ah, ṣé ìṣiṣẹ́ èṣù nìyẹn? Èèyàn bímọ nínú kó dẹ̀ pé ní olórí burúkú ọmọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n ló lẹ̀ mọ́ abá gbogbo ògo rẹ̀ jẹ́. Gbọ́n torí pé ó gbọ́ ìkìlọ̀, ó dẹ̀ mọ Ọlọ́run, ayé gbogbo kìíní yí padà, ó di rere fún. Wọ́n ní Jábésì sì wá ṣe ọlọ́lá ju gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù lọ. Ọlọ́run á ṣe ọlọ́lá. Ọlọ́run á dá ọ láre. Ará nínú Olúwa, ẹ má jẹ́ ká fi oore ọ̀fẹ́ Ọlọ́run tàfàlà. We should not toy with the grace of God. That grace is what is extending to you today. Oore ọ̀fẹ́ òun náà la ní báyìí. Gbogbo ẹ̀kọ́ náà la kò máa sọ pé ẹ Jésù ń gbàlà, Jésù ń wòsàn, Jésù, gbogbo ẹ̀ á ti gbọ́, á dẹ̀ ti mọ̀, ó kù sí ẹ lọ́wọ́ láti gbà ni. Ṣùgbọ́n àwọn ìkìlọ̀, àwọn ẹ̀kọ́ kan wà ńbẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀lé láti ṣe ayé wa ní rere. Ara ẹ̀kọ́ òun náà lélẹ́yìí wípé tí ẹ̀mí mímọ́ bá ti bá ọ sọ̀rọ̀, ìwọ ṣe kí ni? Ìwọ tẹ̀lé, kó gbọ́ràn. Ń bọ̀ lọ́rùn ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbàní, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin, òótọ́ ni ohun tó bá wí fún ọ, ohun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Èyí ni fẹ́, èyí ni fẹ́rẹ̀ gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe: ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Mo fẹ́ ṣe ìdánwò kan kí n tó sọ̀kalẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ tí ọmọ ènìyàn ṣẹ̀ tó fi pàdánù ìjọba Ọlọ́run? Ẹ̀ṣẹ̀ kí ni o? The greatest sin in this world is àìgbọràn, disobedience. Ádámù disobey, ó bẹ̀rẹ̀ sí ní paasi bọ́ọ̀lù. Ẹ obìnrin tí ìwọ fi tì mí, òun ló fún mi lóúnjẹ jẹ. Is that an excuse?
Ìyá náà ń gbọ́, kí ló dé tó ṣe báyìí? Ẹ ejò ló wà tó wá ṣe kíni tó wá tàn mí jẹ. Is that an excuse? Why can't you wait for God? Tell your neighbor, wait for God. Tell another neighbor, wait for God. Obey him. It will do your life good. Let us pray. A gbé ọ̀gá Ọlọ́run wa, a wí pé ẹ ṣé ọba tó pọ̀ nípa àti agbára. Gẹ́gẹ́ bí ìbí Kristi, ohun tí wọ́n fi yé wa náà ni wípé ohun tí a ní lọ́kàn láti ṣe tàbí tí èṣù ń tàn wá ni wọ́n ní ká má ṣe gbà sí ìtànjẹ èṣù, ṣùgbọ́n ká gba ìkìlọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ̀mí tó ń gba ìkìlọ̀ tó sì ń tẹ̀lé, Ọlọ́run fi fún wa o. Ẹ̀mí tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa ẹ fi fún wa. Má jẹ́ á ṣe lásán. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Ìwásáyé Jésù Kristi kò ní lásán lórí wa o. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Bọ́lọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà ní kò tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin, òótọ́ ni ohun tó bá wí fún ọ, òun kan la gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Èyí ni fẹ́rẹ̀, èyí ni fẹ́rẹ̀ bá tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí ó ṣe. Ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Olúwa yóò fi fún gbogbo. Ní báyìí, nígbà tí àwọn akọrin bá ń fún wa ní orin ẹ̀mí, a ó mú ọrẹ offertory wá, ọrẹ ìtọrẹ àánú, offertory.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Mo mọ́pẹ́ mi wá.
Ó ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó sì lè máa yin bàbá yín tí ń bẹ lọ́run lógo. Olúwa, ti gbàdúrà sí ọ pé kó má ṣàì tẹ́wọ́ gba ọrẹ àwọn èèyàn rẹ wọ̀nyí, kí o sì lò wọ́n fún ògo rẹ. Dárí gbogbo àìpé àti àbùkù wa jì wá, kí o sì fi ìbùkún rẹ fún àwọn tí ó mú ọrẹ wọn àtinúwá wọ̀nyí wá fún ọ, nítorí Jésù Kristi Olúwa wa. A wà lójú ewé ìkẹwàá. Ẹ̀yin tó ronúpìwàdà ẹ̀ṣẹ̀ yín nítòótọ́ àti tọkàntọkàn, tí ẹ̀yin sì wà nínú ìfẹ́ àti ìfẹ́nisẹ́nìkejì yín, tí ẹ̀yin sì ń fẹ́ láti máa rìn ní ìwà tuntun, láti máa tọpa òfin Ọlọ́run àti láti máa rìn láti ìsinsìnyí lọ ní ọ̀nà mímọ́ rẹ̀. Ẹ fi ìgbàgbọ́ súnmọ́ yìí kí ẹ sì gba sákrámẹ́ǹtì mímọ́ yìí fún ìtùnú yín, kí ẹ sì fi ìparamọ́ ṣe ìjẹ́wọ́ fún Ọlọ́run Olódùmarè, kí ẹ sì fi ọkàn tútù kúnlẹ̀ ní eékún yín. Ẹ jẹ́ kí a kúnlẹ̀. Ọlọ́run Olódùmarè, Bàbá Jésù Kristi Olúwa wa, ẹlẹ́dàá ohun gbogbo, onídàájọ́ gbogbo ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tí àwa ti ń dá àti ìwà búburú wa tí àwa ti ń hù ní ìgbàkúgbà, ní èrò, ní ọ̀rọ̀ àti ní ìwà híhù sí ọlá ńlá ìwà mímọ́ rẹ. Àwa ń tọ́ ìbínú rẹ tó tọ́ jùlọ sí ara wa. Ṣàánú fún wa, ṣàánú fún wa aláàánú jùlọ, torí Jésù Kristi ọmọ rẹ Olúwa wa, dárí gbogbo èyí tó ti kọjá jì wá, yóò wá kó sì fi fúnni láé lẹ́yìn èyí yìí. Ká lè máa wọ̀ lọ́tún wa ọlá ògo orúkọ rẹ, torí Jésù Kristi Olúwa wa. Ọlọ́run Olódùmarè bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹni tí ó ti inú àánú rẹ̀ ńlá ṣe ìlérí ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo àwọn tí ó ti inú ronúpìwàdà àti tí wọ́n sì fi ìgbàgbọ́ òtítọ́ yí padà sí, kí ó ṣàánú fún yín, kí ó dáríjì yín, kí ó gbà yín kúrò nínú ẹ̀ṣẹ̀ yín gbogbo, kí ó mú ẹsẹ̀ yín dúró, kí ó sì mú yín ní ara le nínú rẹ̀ gbogbo, kó mú dé inú ìyè tí kò ní pẹ̀kun nítorí Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìtùnú tí Kristi Olùgbàlà wa sọ fún gbogbo àwọn tí ó yí padà sí nítòótọ́. Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, kí ó tọ̀ mí wá, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gbọ́ bí Paul ti wí pẹ̀lú, èyí ni ọ̀rọ̀ títọ́ sì yẹ fún ìtẹ́wọ́gbà gbogbo pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là. Ẹ gbọ́ bí Jòhánù ti wí pẹ̀lú, bí ẹnikẹ́ni bá ṣẹ̀, wà ní alágbàwí kan lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo, òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ gbé ọkàn yín sókè, ẹ jẹ́ kí àwa kí ó dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run wa. Ó yẹ jọjọ, ó tọ́, iṣẹ́ ìsìn wa sì ní nígbà gbogbo àti ní gbogbo kí àwa kí ó máa dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa, Bàbá mímọ́, Olódùmarè, ayérayé Ọlọ́run. Nítorí náà, pẹ̀lú àwọn áńgẹ́lì àtàwọn olórí áńgẹ́lì àti pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ ogun ọ̀run, àwa ń yìn ọ́, àwa sì ń gbé ògo rẹ, ògo orúkọ rẹ, àwa sì ń gbé orúkọ rẹ tí ó lógo ga, àwa sì ń yìn ọ́ títí láé, à ń wí pé mímọ́, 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 Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọ̀run ayé kún fún ògo rẹ, ògo ni fún ọ, Olúwa ọ̀gá ògo jùlọ. Àmín. Gbogbo wa, àdúrà ìrẹ́ra ẹni sílẹ̀. Àwa kò dágbá láti wá sí tábìlì rẹ yìí ní ìgbẹ́kẹ̀lé òdodo ara wa, bí kò ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ńlá. Àwa kò yẹ tó bẹ́ẹ̀ láti ṣa èérún àkàrà lábẹ́ tábìlì rẹ, ṣùgbọ́n ìwọ ni Olúwa náà, ìwọ ẹni tí ń ṣe àti ṣàánú gbogbo. Láti mú ẹ̀jẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ kí ara rẹ̀ kí ó lè sọ àti kí ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye lè wẹ ọkàn wa nù, káwa kó sì lè máa gbé inú rẹ̀ títí láé, kí òun kó sì máa gbé inú wa. Àmín. Ọlọ́run Olódùmarè, bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹni tó ti inú ìyọ́nú àánú rẹ̀ fi Jésù Kristi ọmọ rẹ̀ kan ṣoṣo fúnni láti jìyà ikú lórí àgbélébùú fún ìdáǹdè wa, nípa ẹbọ kan tó fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo, ẹni tí ó rú ẹbọ ìtẹ́nilọ́rùn, ẹbọ àrúkún àti àrúdà, ẹbọ tí ó tó fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé, ó sì dá a sílẹ̀. Àti nínú ìre rẹ̀ mímọ́, ó fi òun sílẹ̀ fún wa láti máa ṣe é títí ní ìrántí ikú rẹ̀ iyebíye, títí yóò sì tún padà wá.
Gbọ́ tiwa, bàbá aláàánú jùlọ, gidigidi ni àwa ń fi ìrẹ̀lẹ̀ ohùn bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, kí o sì fífún ni kí àwa tí ń gba àkàrà àti wáìnì ẹ̀dá rẹ̀ wọ̀nyí gẹ́gẹ́ bí ìdásílẹ̀ mímọ́ ọmọ rẹ Jésù Kristi wa ní ìrántí ikú òun ìyà rẹ̀, kí a lè ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀ rẹ̀ tí ó ní ìbùkún jùlọ. Ẹni ní òru ọjọ́ náà tí ó mú àkàrà, ní ọjọ́ náà tí a fi hàn, ẹni tí ó mú àkàrà nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé, "Gbà jẹ, èyí ni ara mi tí a fi fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi." Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn oúnjẹ, ó gbé ago, nígbà tí ó sì ti dúpẹ́, ó fi fún wọn. Ó wí pé, "Gbogbo yín ẹ mu nínú èyí, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi tí májẹ̀mú tuntun tí a ta sílẹ̀ fún yín àti fún ẹni púpọ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Nígbàkúgbà tí ẹ̀yin bá mu, ẹ máa ṣe èyí ní ìrántí mi." Ohun gbogbo ti ṣe tán. Kí àwọn tó gba ara Olúwa tó dẹ̀ ti gba ìgbọ́wọ́lé lórí bishop, a ó máa bọ̀ níwájú lẹ́yìn tí àwọn àlùfáà bá ti gba tiwọn tán lórí òkè yìí. Àwọn akọrin máa bẹ̀rẹ̀ orin lákòókò ìpínfúnni ìwé orin mímọ́ 434, 431, 443.
Word became flesh and made his dwelling among us. We have seen his glory, the glory of the one and only who came from the Father, full of grace and truth. As our Savior Christ taught us, so we pray. Our Father in heaven, hallowed be your name. Your kingdom come, your will be done on earth as it is in heaven. Give us today our daily bread. Forgive us our trespasses as we forgive them that trespass against us. Lead us not into temptation, but deliver us from evil. For your kingdom, the power, and the glory forever and ever. Amen. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún ọ láti jẹ́ ọ̀kan lára àwọn tí ó fi ara ọmọ rẹ̀ àti ti ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi bọ́ ẹ. Nípa bẹ́ẹ̀ pé kí Olúwa kó fún ọ ní agbára láti la àkókò yìí kọjá, kí Ọlọ́run kó fún ọ ní agbára gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ àti gẹ́gẹ́ bí àtẹ̀lé Kristi tí ó jẹ́. Dúpẹ́ pé Ọlọ́run mú ọ la ọdún yìí kọjá. Láìpẹ́ ó tún máa bọ́ sínú ọdún tuntun mìíràn. Ẹ jẹ́ ká dúpẹ́. Ní orúkọ Jésù Olúwa wa. Olódùmarè àti láyé Ọlọ́run alààyè, tọkàntọkàn ni àwa fi ń dúpẹ́ lọ́dọ̀ rẹ, nítorí ìwọ fi oúnjẹ ẹ̀mí ti ara àti ẹ̀jẹ̀ iyebíye ọmọ rẹ olùgbàlà wa Jésù Kristi bọ́ àwa, tí ó gba ohun ìjìnlẹ̀ mímọ́ wọ̀nyí bí ó ti yẹ, tí ó sì fún bẹ́ẹ̀ kí ojú rere àti oore rẹ kí ó dá wa lójú, àti pé ẹ̀yà ara ìjìnlẹ̀ ọmọ rẹ pàápàá ni àwa ń ṣe. Èyí ni ní ẹgbẹ́ gbogbo àwọn onígbàgbọ́ alábùkún fún, tí wọ́n sì ṣe ẹni ìrètí ìjogún ìjọba rẹ tí kò nípẹ̀kun nípa ìtóye ikú àti ìyà iyebíye tí ọmọ rẹ ọ̀wọ́n. Gidigidi ni àwa fi ìrẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Bàbá ọ̀run, kí ìwọ kí ó fi oore ọ̀fẹ́ rẹ ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀, kí àwa kí ó lè dúró títí nínú ẹgbẹ́ mímọ́ náà, kí àwa kí ó sì máa ṣe irú iṣẹ́ rere wọn ní tí ìwọ ti là sílẹ̀ fún wa láti máa rìn nínú wọn, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, pẹ̀lú ìwọ àti Ẹ̀mí Mímọ́, ẹni tí gbogbo ọlá òun ògo wà fún ayé àìnípẹ̀kun. Kí gbogbo wa ká dìde dúró láti kọ orin àwọn áńgẹ́lì. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run, àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Àwa ń yìn ọ́, àwa ń fi bùkún fún ọ, àwa ń foríbalẹ̀ fún ọ, àwa ń yìn ọ́ lógo, àwa ń dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ògo rẹ ńlá. Bá ọ̀run, Ọlọ́run Olódùmarè wa, ọmọ bíbí nìkan ṣoṣo náà, Jésù Kristi, Ọlọ́run Olúwa, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ọmọ bàbá, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, ṣàánú fún wa. Gbàdúrà wa. Ẹni tí ó jókòó ní ọwọ́ ọ̀tún bàbá, ṣàánú fún wa, nítorí ìwọ nìkan ni mímọ́, ìwọ nìkan ni Olúwa, ìwọ nìkan Kristi, pẹ̀lú Ẹ̀mí Mímọ́ ni ó ga jùlọ nínú ògo Ọlọ́run Bàbá. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Olódùmarè àti ayérayé Ọlọ́run, fiyèsí ni àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ láti fi ọ̀nà hàn wá, láti sọ ní di mímọ́ àti láti ṣe àkóso ọkàn àti ara wa lé ọ̀nà àti iṣẹ́ òfin rẹ nípasẹ̀ ààbò rẹ tí ó lágbára jùlọ níhìn yìí àti láé, kí a lè máa pa wá mọ́ lé ara àti ní ọkàn nípasẹ̀ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ọlọ́run Olódùmarè fífún wa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí gbogbo ọ̀rọ̀ tí a fi òde tí wa gbọ́ lónìí nípa oore ọ̀fẹ́ rẹ kí a gbìn wọ́n sí wa ní ọkàn, kí wọn kí ó lè máa so èso ìwà rere nínú wa fún ọlá àti ìyìn orúkọ rẹ, nítorí Jésù Kristi Olúwa wa. Hallelujah, hallelujah, hallelujah o. Àtẹ́wọ́ fún Ọlọ́run wa, àtẹ́wọ́ tó dára fún Ọlọ́run wa. Ní báyìí, tábàárẹ̀ tó fẹ́ ṣe ìfarahàn ẹbí kó sọ̀rọ̀, ká lè mọ bá ṣe fẹ́ ṣẹ́dù táìmù wa tó kù ọjọ́.
Ìdúpẹ́ Kérésìmesì ló kàn báyìí. Lẹ́yìn náà, ìyá wa kan, Mrs. Ọ̀ṣúnlétí Ṣọláìdé Margaret, wọ́n ṣe 71st birthday. Òní lọ́jọ́ ìbí wọn. Gbogbo ẹ̀yin Abíọ́dún, ẹ bá wọn ṣèdúpẹ́ o. Òní lọ́jọ́ ìbí wọn. Ní báyìí, ìdúpẹ́ Kérésìmesì, orin láti ọ̀dọ̀ àwọn akọrin. Múra o pẹ̀lú bí àtayọ̀ láti lè kíá.
Kábíyèsí o, Hòsánà o, ẹni Jésù Kristi ọba. Kábíyèsí o, Hòsánà o, ẹni Jésù Kristi ọba.
Ọlọ́run ayérayé, a gbé ọ ga, dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o mú ọdún Kérésìmesì yìí òun ṣojú wa. Aṣeláyọ̀, à ń yàn, à ń gbé ọ ga torí pé o dá ẹ̀mí wa sí. Ọlọ́run àánú, Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọrẹ wa tí a mú wá ní, Olúwa tẹ́wọ́ gbà á. Olúwa yà á sí mímọ́. Olúwa bùkún fún wa.
Bí a ti máa jáde lọ láti lọ máa yí ayọ̀ kérésì, mo gbàdúrà ìbànújẹ́ ò ní pàdé ayọ̀ wa. Ẹkún àti òṣè mo ní kò ní pàdé ayọ̀ wa. Kó Olúwa kó tẹ́wọ́ gba ọrẹ wa. Kí Olúwa kí ó yà á sí mímọ́, kí ó túbọ̀ bùkún fún wa. Ògo ni fún orúkọ Olúwa. A gbàdúrà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Mrs. Osunleti Solaide Margaret, celebration of 71st birthday. Oya, orin. Ẹ jẹ́ ká fún olórin, oya, pẹ̀lú ijó.
Àánú ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi. Àánú ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi. Ọlọ́run tó lágbára oṣù bá. Ọlọ́run tó lẹ́mí mi ò. Èmi àjọ áńgẹ́lì tó lòkè. Èmi nìkan ló yẹ, ó lè yé ẹnìkan. Ìdí tí mo ní èmi nìkan ló yẹ. Ó lè yé o, èmi nìkan ló yẹ. Ó lè yé ẹnìkan. Torí ìdí tí mo fi mo ní ìwọ nìkan ló yẹ sẹ́. Mo lè yé ẹnìkan rárá. Ibi tí mo fi ìgbàgbọ́
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìdásí ẹ̀mí màmá wa Ọ̀ṣúnlétí Margaret fún oore ọ̀fẹ́ tó fi fún wọn láti pé ọmọ ọdún 71 years ní òkè èèpẹ̀. Olúwa gba ọpẹ́ wa. Olúwa bọ́n tí ń dúpẹ́ lọ́wọ́ rẹ pẹ̀lú ọrẹ wọn lọ́wọ́, Olúwa gba ọrẹ wọn kí o yà sí mímọ́. Olúwa lo ọrẹ wọn fún ògo rẹ. Àwa gbàdúrà fún màmá wa yìí bí ẹ ti ń rántí ọdún yìí tẹ̀ ń ṣe àjọyọ̀ ọdún tuntun yìí, ọdún yìí á dùn fún yín. Ní orúkọ Jésù, ẹ ò ní fàìsàn ló gbà. Ní orúkọ Jésù, ẹwà yín kò ní ṣá. A gbàdúrà fún yín gẹ́gẹ́ bí Bíbélì ti sọ wípé bí Mósè ṣe dàgbà tó, okun rẹ̀ ò yẹ̀, agbára ojú rẹ̀ ò ṣe bàìbàì. Mo gbàdúrà Okun yín kò ní yẹ̀, agbára yín kò ní yẹ̀. Ní orúkọ Jésù, àìsàn ò ní gbé yín dè. Ìyókù ayé yín, ẹ ò ní lónú àìsàn. Ìyókù ayé yín, ẹ ò ní lónú ìbànújẹ́. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, nínú ìbàlẹ̀ ọkàn. Ní orúkọ Jésù, a gbàdúrà, bó ti wù kẹ́ ẹ pẹ́ tó láyé, ẹ ò ní mọ bójì ọmọ. Ní orúkọ Jésù, ìyókù ayé yín, ẹ ò ní fi sọkún lórí ọmọ. Ìyókù ayé yín, ẹ ò ní fi dààmú. Yóò dára fún yín, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo àwọn tẹ́sí tí wàá bá yín yọ ayọ̀ ọjọ́ bí yìí, mo gbàdúrà, ọjọ́ ayọ̀ yín, wọn ò ní gbé yín pamọ́. Ní orúkọ Jésù, mo gbàdúrà wípé Olúwa á ṣe ìyanu láyé yín, ẹ ó lọ́jọ́ ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kí Olúwa kí ó pẹ̀lú yín. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a gbàdúrà. Sọ fún Ọlọ́run pé, Olúwa, láyé mi màá ṣe rere sẹ́. Mo rò pé ẹnìkan nílò àdúrà yẹn pé in this world, in this life, I will prosper. Ọlọ́run, nínú ayé yìí màá ṣe rere. Máa bá Ọlọ́run sọ, mo ti mọ̀ ọ́ ní Olúwa àti Olùgbàlà, mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi, màá ṣe rere. Bí ayé fẹ́, bí ayé kọ̀, ètò rẹ, ìpinnu rẹ fún ayé mi náà ni pé kí n ṣe rere. And I declare upon myself, my life, my work, my family, that I will prosper. Ó ní ọ̀rọ̀ ìwé òfin yìí kò ní kúrò ní ẹnu rẹ, nínú rẹ ni wọ́n yóò máa ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wọ́n yóò ṣe ọ̀nà rẹ ní rere, yóò sì dára fún ọ. And I say, yóò dára fún mi. Mo wí nípa tèmi pé yóò dára fún mi, ọ̀nà mi yóò já sí re, ọ̀nà mi yóò já sí re. I will prosper and I will make it in life. I will excel above my peers. Èmi yóò tayọ, ẹ̀mí mímọ́ yóò mú mi tayọ. Daniel ní ilẹ̀ àjòjì, Bíbélì wípé ẹ̀mí títayọ sì bà lé, ó sì ṣe ohun gbogbo tó dára tó dára, ó sì ń wu Ọlọ́run. Lord, I pray concerning myself, my family, my children, that we will make things that will please God. We will do things only that will please God. Lord, I will prosper. I will make it in life. My children will make it in life. I decree upon my children, oh, hear the word of God upon your life. You will make it. You will make it. You will make it. Èmi náà máa ṣe rere. Ó ní dájúdájú n ó ṣe rere. Dájúdájú n ó ṣe rere o. Mo ti mọ Jésù ní tèmi, ẹ̀rù kò sí mọ́. Dájúdájú á dára fún mi, ìwọ ńkọ́ o? Dájúdájú n ó ṣe rere. Dájúdájú n ó ṣe rere o. Mo ti mọ Jésù ní tèmi, ẹ̀rù kò sí mọ́. Dájúdájú á dára fún mi. In Jesus' mighty name we pray. Ọlọ́run alágbára ti ṣe ohun gbogbo bí ẹ ti wí, àyè ń bẹ síbẹ̀. Mo gbàdúrà lọ́sàn-án yìí, àyè kú kò ní ṣí sílẹ̀ fún wa o. Lówùúrọ̀ yìí, mo tún súre fún wa. Ó máa ń rọ ọjọ́ lọ́rùn ní ìgbésí ayé wa yóò rọ̀ wá lọ́rùn. Lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìyàtọ̀ máa ń wà nígbà tá a bá ń ṣe ọdún Kérésì. Ohun gbogbo máa ń dùn yùngbà, ó máa ń tutù, ó máa ń tùbà, ó ń tùṣẹ́. Mo gbàdúrà o lónìí, gbogbo àdúrà tí a ti gbà lọ́dọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ láti ọ̀run wá yóò fi ayọ̀ fún wa, yóò fi ire fún wa, yóò fi ìbùkún fún wa. Ọmọ Ọlọ́run ò ní wá Ọlọ́run lásán o. Ojú àdúrà kò ní tì ọ́. Ìwásáyé Jésù kò ní lọ lásán lórí rẹ. Ògo ni fún orúkọ Olúwa. Ìgbàlà pípé á jẹ́ tirẹ̀, ìgbàlà pípé á jẹ́ tiwa. Ìjọ ìyá máa gbèrú sí i, ìjọ ìyá mú kí a gbà. Ọdún tí ń lọ sópin, ẹ̀mí wa ò ní lọ sópin o. Ó mo ní kó sàmì àdúrà, ẹ̀mí rẹ ò ní lọ sópin. Ayọ̀ la ó fi làjà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kó wà lórí ayé yín, kó sì máa bá yín gbé lónìí yìí àti títí láéláé. Mo ti mọ ọ̀nà iye yìí ná, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà
tó lọ sókè ọ̀run.
Mo ti mọ̀, mo ti mọ ọ̀nà iye yìí ná, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó lọ sókè ògo. Olúwa yóò mú wa délé o. Welfare committee, bí a bá ti ń ṣe oore ọ̀fẹ́ báyìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dúró láti rí àwọn welfare committee lábẹ́ àkóso alága wa, Mr. C.A. Adéyẹyè. Wọ́n fẹ́ ṣètò fún wa, ṣùgbọ́n bí mo ṣe sọ tẹ́lẹ̀, àwa tí a ti ní ipa àti ìpín nínú ohun tí ó ti jáde sí àwọn opó, ẹ má jẹ́ á dúró, a ti ṣètò tiwa fún wa. Àwọn tí a ti ní ipa àti ìpín nínú ti àwọn arígbó, ẹ jẹ́ káwa náà ká ṣe gààyà kíkiní ẹ̀ kó lè kárí. Yóò dára fún wa o, mi á dára fún ọ o. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé á dáa kù ọ́. Sọ fún pé á dáa kù ọ́ o. Ẹ sọ lédè Èkìtì òkè lọ́hùn ní èèṣì ọ̀kù ọ́. Sọ tún ẹni tó wà lẹ́yìn pé èèṣì ọ̀hún ọ́. Ẹ̀hẹ́n. Á dára fún wa o. Ẹ ṣé púpọ̀. Lórúkọ àwọn àlùfáà tí a jọ ṣètò yìí, a fẹ́ kí gbogbo ènìyàn, especially the choir, the elders, chiefs, our old women. I mean, when I say chiefs, male and female, the younger ones, and all the church workers, including the children, Sunday school teachers, Bible study teachers, ushers, lay readers, everybody. We say Merry Christmas to you all. Mo tún dúpẹ́ lórúkọ èmi àti ìdílé mi àti gbogbo àwa team ministry lórí òkè yìí, gbogbo àwọn ìdílé àlùfáà, pé ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ ṣé o, à ń rọ́wọ́ yín o, ẹ ṣàmì àdúrà náà. Mo ní ẹ rọ́wọ́ Ọlọ́run sí rere o. Bá ti ń rọ́wọ́ yín, Ọlọ́run á túbọ̀ máa nawọ́ ìyanu sáyé yín náà o. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwa náà tá a tún nawọ́ sí àwọn òṣìṣẹ́ tó kù náà, gbogbo wa pátápátá, ọwọ́ ìyanu Ọlọ́run fún rere kò ní ká kù láyé wa o. It is well with you in Jesus' name. A ṣọdún ayọ̀ o. Ẹ jẹ́ ká dìde dúró fún orin ògo diocese. Àkọmọ̀nà wa. Orin àkọjáde.
Orin àkọjáde 500.
Wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Lọ́jọ́ náà, lọ́jọ́ náà, tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Síbẹ̀ mímọ́ yìí mo jẹ́ fẹ́ni tó yẹ láti fẹ́ràn. Ọkùnrin dé ìdúlé rẹ̀ nígbà mo fàyọ̀ sí níbẹ̀. Ọjọ́ náà, lọ́jọ́ náà, tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó bá mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀yin ọ̀run, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi ní ojoojúmọ́. Mo máa sọ́dọ̀ tó títí ikú yóò fi mú mi relé. Ọjọ́ náà, lọ́jọ́ náà, tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó bá mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Ọjọ́ náà, lọ́jọ́ náà, tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù.
Nínú ilé Ọlọ́run, ikú kò ní yọ ọ́ lẹ́gbẹ́. Lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn-ún, ayé èṣù ẹ̀ṣẹ̀ kò ní pa ipò rẹ dà. Bó ti wù kó le tó nínú ayé, wàá dọ́dọ̀ Ọlọ́run sí mi o. Bẹ́ẹ̀ ló máa ó ti rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe láyé ní orúkọ Jésù Olúwa wa. A kú ọdún o.